Jòhánù orí 4. Nítorí náà, nígbà tí Olúwa ti mọ̀ bí àwọn Farisí ti gbọ́ pé Jésù ń ṣe ó sì ń baptisí àwọn ọmọ ẹ̀yìn púpọ̀ ju Jòhánù lọ, ṣùgbọ́n Jésù tìkálára rẹ̀ kò baptisí, bí kò ṣe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó fi Jùdíà sílẹ̀, ó sì tún lọ sí Gálílì. Òun kò sì lè ṣàìmá kọjá láàrin Samaria. Nígbà náà li ó dé ìlú Samaria kan tí à ń pè ní Síkárì, tí ó súnmọ́ etí ilẹ̀ bírí nì tí Jákọ́bù ti fi fún Jósẹ́fù ọmọ rẹ̀. Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà, bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀, bẹ́ẹ̀ li ó jókòó létí kànga. Ó sì jẹ́ ìwọ̀n wákàtí kẹfà ọjọ́. Obìnrin kan ará Samaria sì wá láti fa omi. Jésù wí fún un pé, "Fún mi mu." Nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ ríra oúnjẹ. Nígbà náà li obìnrin ará Samaria náà wí fún un pé, "Èéti rí ìwọ tí í ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ mi, èmi ẹni tí í ṣe obìnrin ará Samaria?" Nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀. Jésù dáhùn, ó sì wí fún un pé, "Ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run, àti ẹni tí ó wí fún ọ pé, 'Fún mi mu,' ìwọ ìbá sì béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá ti fi omi ìyè fún ọ." Obìnrin náà wí fún un pé, "Ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ ó fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn. Níbo ni ìwọ gbé ti rí omi ìyè náà? Ìwọ pọ̀ ju Jákọ́bù bàbá wa lọ bí, ẹni tí ó fún wa ní kànga náà tí òun tìkálára rẹ̀ mu nínú rẹ̀, àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ẹran rẹ̀?" Jésù dáhùn, ó sì wí fún un pé, "Ẹnikẹ́ni tí ó bá mu nínú omi yìí, òǹgbẹ yóò sì tún gbẹ ẹ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ó fi fún un, òǹgbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láé. Ṣùgbọ́n omi tí èmi ó fún un yóò di kànga omi nínú rẹ̀ tí yóò máa sun sí ìyè àìnípẹ̀kun." Obìnrin náà sì wí fún un pé, "Ọ̀gbẹ́ni, fún mi lé omi yìí, kí òǹgbẹ kí ó má ṣe gbẹ mí, kí èmi kí ó má sì wá fa omi níhìn-ín." Jésù sì wí fún un pé, "Lọ pe ọkọ rẹ kí o sì wá sí ìhín yìí." Obìnrin náà dáhùn, ó sì wí fún un pé, "Èmi kò lé ọkọ." Jésù wí fún un pé, "Ìwọ wí rere pé èmi kò lé ọkọ, nítorí tí ìwọ ti lé ọkọ márùn-ún rí, ẹni tí ìwọ sì ní nísinsìnyí kì í ṣe ọkọ rẹ. Ìwọ sọ òtítọ́ lé èyí nì." Obìnrin náà wí fún un pé, "Ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni ìwọ í ṣe. Àwọn baba wa sìn lórí òkè yìí, ẹ̀yin sì wí pé Jerúsálẹ́mù ni ibi tí ó yẹ tí à bá máa sìn." Jésù wí fún un pé, "Gbà mí gbọ́, obìnrin yìí, wákàtí náà ń bọ̀ nígbà tí kì yóò ṣe lórí òkè yìí tàbí Jerúsálẹ́mù li ẹ̀yin ó máa sin Baba. Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀, àwa ń sin ohun tí àwa mọ̀, nítorí ìgbàlà ti ọ̀dọ̀ àwọn Júù wá. Ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba lé ẹ̀mí àti lé òtítọ́, nítorí irú wọn ni Baba ń wá kí ó máa sin òun. Ẹ̀mí lé Ọlọ́run, àwọn ẹni tí ń sìn ín kò lè ṣe aláìsìn ín lé ẹ̀mí àti lé òtítọ́. Obìnrin náà wí fún un pé, "Mo mọ̀ pé Mèsáyà ń bọ̀ wá, tí à ń pè ní Kristi. Nígbà tí òun bá dé, yóò sọ ohun gbogbo fún wa." Jésù wí fún un pé, "Èmi ẹni tí ń bá ọ sọ̀rọ̀ yìí li òun." Lórí èyí li àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé, ẹnu sì yà wọ́n pé ó ń bá obìnrin sọ̀rọ̀. Ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó wí pé, "Kí ni ìwọ ń wá?" Tàbí "Èéṣe tí ìwọ fi ń bá a sọ̀rọ̀?" Nígbà náà li obìnrin náà fi ládùúgbò rẹ̀ sílẹ̀, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí ìlú.
Ó sì wí fún àwọn ènìyàn pé, "Ẹ wá wo ọkùnrin kan, ẹni tí ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi. Èyí ha lè jẹ́ Kristi náà?" Nígbà náà ni wọ́n ti ìlú jáde, wọ́n sì tọ̀ ọ́ wá. Láàrín èyí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń rọ̀ ọ́ wí pé, "Rábì, jẹun." Ṣùgbọ́n ó wí fún wọn pé, "Èmi lé oúnjẹ láti jẹ tí ẹ̀yin kò mọ̀." Nítorí náà li àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bi ara wọn léèrè wí pé, "Ẹnìkan mú oúnjẹ fún un wá láti jẹ bí?" Jésù wí fún wọn pé, "Oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀. Ẹ̀yin kò ha wí pé, ó kù oṣù 4, ìkórè yóò sì dé? Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè kí ẹ sì wo oko, nítorí tí wọ́n ti funfun fún ìkórè náà. Ẹni tí ń kórè ń gba owó ọ̀yà, ó sì ń kó èso jọ sí ìyè àìnípẹ̀kun, kí ẹni tí ó ń fúnrúgbìn àti ẹni tí ó ń kórè lè jọ máa yọ̀ pọ̀. Nítorí nínú èyí ni ọ̀rọ̀ náà fi jẹ́ òtítọ́, ẹnìkan li ó ń fúnrúgbìn, ẹlòmíràn li ó sì ń kórè jọ. Mo rán yín lọ ìkórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí. Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́, ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ. Ọ̀pọ̀ àwọn ará Samaria láti ìlú náà wá sì gbà á gbọ́ nítorí ọ̀rọ̀ obìnrin náà. Ó jẹ́rìí pé, ó sọ gbogbo ohun tí mo ti ṣe fún mi. Nítorí náà, nígbà tí àwọn ará Samaria wá sọ́dọ̀ rẹ̀, wọ́n bẹ̀ ẹ́ pé kí ó bá wọn jókòó, ó sì gbé ibẹ̀ ní ijọ́ méjì. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì wí fún obìnrin náà pé, "Kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀ mọ́ li àwa ṣe gbàgbọ́, nítorí tí àwa tìkálára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi náà, Olùgbàlà aráyé." Lẹ́yìn ijọ́ méjì, ó sì ti ibẹ̀ kúrò, ó lọ sí Gálílì. Nítorí Jésù tìkálára rẹ̀ ti jẹ́rìí wí pé wòlíì kì í ní ọlá ní ilẹ̀ òun tìkálára rẹ̀. Nítorí náà, nígbà tí ó dé Gálílì, àwọn ará Gálílì gbà á, nítorí tí wọ́n ti rí ohun gbogbo tí ó ṣe ní Jerúsálẹ́mù nígbà àjọ, nítorí àwọn tìkálára wọn lọ sí àjọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni Jésù tún wá sí Kánà ti Gálílì, níbi tí ó gbé sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan sì wà, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kápánámù. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Jùdíà wá sí Gálílì, ó tọ̀ ọ́ wá, ó sì ń bẹ̀ ẹ́ kí ó lè sọ̀kalẹ̀ wá kí ó mú ọmọ òun láradá, nítorí tí ó wà lí ojú ikú. Nígbà náà ni Jésù wí fún un pé, bí kò ṣe pé ẹ̀yin bá rí àmì àti iṣẹ́ ìyanu, ẹ̀yin kì yóò gbàgbọ́ láé. Ọkùnrin ọlọ́lá náà wí fún un pé, Olúwa, sọ̀kalẹ̀ wá, kí ọmọ mi kí ó tó kú. Jésù wí fún un pé, máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Ọkùnrin náà sì gba ọ̀rọ̀ tí Jésù sọ fún un gbọ́, ó sì lọ. Bí ó sì ti ń sọ̀kalẹ̀ lọ, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pàdé rẹ̀, wọ́n sì wí fún un pé, ọmọ rẹ yè. Nígbà náà li ó béèrè wákàtí tí ó bẹ̀rẹ̀ sí í sàn lọ́wọ́ wọn. Wọ́n sì wí fún un, lí àná ní wákàtí keje ni ibà náà fi í sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá náà mọ̀ pé ní wákàtí kan náà ni nínú èyí tí Jésù wí fún un pé, ọmọ rẹ yè, òun tìkálára rẹ̀ sì gbàgbọ́, àti gbogbo ilé rẹ̀. Èyí ni iṣẹ́ àmì kejì tí Jésù ṣe nígbà tí ó ti Jùdíà jáde wá sí Gálílì.